A kú dédé àkókò yìí o. Ìròyìn yàjóyàjó ni mo mú wá sétígbọ̀ọ́ yín láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ti mú àwọn ọmọ Nàìjíríà yìí ó nílẹ̀ Libya. Mẹ́ta lára àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tí wọ́n ń gbé ní ìlú Alkamim lórílẹ̀-èdè Libya, bẹ́ẹ̀ tí wọn kò níwèé ìgbélùú gidi lọ́wọ́, ìjọba orílẹ̀-èdè náà ti tẹ́ báyìí o. Wọ́n láwọn máa bá wọn ṣe ẹjọ́ gidi lórí ọ̀nà èrú tí wọ́n gbà wọ ìlú àwọn o, bẹ́ẹ̀ àti ẹ̀sùn olè jíjà tí wọ́n fi kàn wọ́n. Akọ̀ròyìn gbọ́ pé ẹ̀sùn olè jíjà àti ìwà ọ̀daràn ni wọ́n fi kan àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì ọ̀hún àti ọmọ orílẹ̀-èdè Ghana kan tí wọ́n mú wọn papọ̀. Wọ́n ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta jálẹ̀kùn ọgbà ibi tí wọ́n ti ń sin ohun ọ̀sìn nílùú náà, tí wọ́n sì jí àwọn ohun ọ̀sìn wọn kó sá lọ kí ọwọ́ tóó padà tẹ̀ wọ́n láìpẹ́ yìí. Ìjọba orílẹ̀-èdè náà ti ju àwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣaháàmọ́ wọn o. Wọ́n ní láìpẹ́ yìí làwọn yóò fojú wọn bá ilé-ẹjọ́ láti jìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀. Ẹ̀sùn àkọ́kọ́ ni pé wọ́n wọ̀lú wá láì ní ìwé ìgbélùú gidi lọ́wọ́, àti pé wọ́n tún lọ́ọ́ jalè ọkọ̀ aráàlú náà. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí. Ẹ máa bá wa subscribe sí ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Orúkọ tèmi ni Afọláṣadé Abbas láti ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ ṣé púpọ̀.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.